Débi o, mo dúpẹ́ o. Wá sì wọ lọ́hùn. Ọba jẹ́ ń délé láyọ̀. Orí ahọ́n lọ wà. Àṣẹ Ọlọ́run ní máa ṣe. Ẹ sáà fọlọ́run lẹ́yìn. Èmi ẹgbẹ́ mi ṣe wà yìí. Mo takùtọ̀ lọ́hùn.
Èmi náà takùtọ̀ lọ́hùn.
Ẹni tí ọba takùtọ̀ lọ́hùn. Ó lẹ̀rú máa ń bà. Ẹ̀rù ọbẹ̀ mi.
Ẹ̀rù ọbẹ̀ mi náà.
Nígbà ọba ti lọ ya.
Ó yá náà.
Sẹ́ni tó bá ti lọ ya, ẹ̀rù kúkà ọ̀bà.
Bàbá wa Olúwo ń bọ̀ láti Mákà lọ pàdé wọn. Nígbà tí wọ́n ráàyè jáde nínú airport, ó tó wákàtí kan tí gbogbo àwọn èèyàn wá di ojú ọ̀nà. Àwọn tí wọ́n ṣiṣẹ́ ní airport gan pa àwọn, wọ́n gbà pa àwọn ògbárò àlejò bẹ́ẹ̀ rí. Bí wọ́n bá ti wá rìn tó mẹ́ẹ̀lì kan, ẹ ti rí tí wọ́n ti gbé placard táwọn èèyàn ti di títí pé kábíyèsí Olúwo. Wọ́n débẹ̀ àbí ò débẹ̀? Kò sẹ́ni tí ò máa wo social media. Ọba Maka, ọba bàbá Olúwo lálejò.
Bẹ́ẹ̀ni.
Tó gbà wọ́n lálejò rẹpẹtẹ. Àti mọ̀ pé oríire níbẹ̀ lára wọn. Láti Ìbàdàn sí Ìwó, a sì fi wákàtí 3 rìn láti Ìbàdàn sí Ìwó lásán. Mo ò já lọ. Èmi ọmọ káwọn ni àwọn ráìdà lè gun masínì tó fo ẹsẹ̀ kan tí ó rí masínì báyìí tó sì máa ń
Ẹ̀yàn tún mọ̀.
Bàbá.
Bàbá wa yìí.
Náà.
Èèyàn Ọlọ́run ni ó.
Bẹ́ẹ̀ni.
Ilé èèyàn Ọlọ́run làwa yìí.
Wàláì.
Ilé òjíṣẹ́ Ọlọ́run làwa yìí. Bàbá Sheikh Muyideen Àjàní Bello. Wọ́n sì parí mọ́ṣáláṣí yẹn kí á tó lọ. Wọ́n kàn parí mọ́ṣáláṣí yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní owó àwọn ni o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìgbowó lọ́wọ́ ẹnìkan o. Ṣé wàá rí gbogbo yìí pé n tá à ń lò yìí, Ọlọ́run ti fi hàn wọ́n tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Ní wọ́n fi fi mí jẹ president general jẹ mí jẹ mọ́sẹ̀ jẹ mọ́sẹ̀ jẹ mọ́sẹ̀ ìjọba ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni, ó ti di bí ọdún 2 lọ.
A ní ẹ o ọdún 2 kẹ̀. President general àti 2016.
16.
Ọdún tí mo bọ̀.
Ọdún yẹn náà ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ebi ara àwọn ọba tí ń lówó jàǹkàjàǹkà tí ń ta gbogbo lẹ̀lẹ̀ tẹ́lẹ̀. Èkó ló yẹ kí wọ́n gbé lọ, àbí àbáwọn ọba Èkó tí wọ́n ń talẹ̀ 2 billion kọ́ ló yẹ kí wọ́n gbé lọ. Tí wọ́n fowó bọ̀, wọ́n ti mọ̀ pé àlọ́ ọlá ò wà. Ọlá táwa fẹ́ lu ọlá ọlọ́. Ọlá tí ọkàn balẹ̀ tí ó pẹ́. Àbẹ́gbọ́ tí ó pẹ́ títí ayérayé lọ́lá bàbá wọn sì ti rí i. Aláwọ̀ yóò ní parẹ́.
Amina ya Allah.
Kẹsẹ̀ kẹsẹ̀ orúkọ bàbá yóò lè parẹ́.
Amina.
Orúkọ ẹ̀ ní a.
Kábíyèsí, níjọ́ mo ti ń sọ fáwọn èèyàn, mo tún fẹ́ sọ fún ẹ̀yin ìyá wa lónìí. Ọdún 28 rèé tí bàbá ti ń wá sí Ìwó. Ẹ̀ tí wọ́n á sì wá sí fún wa ní Ìwó. Wàláhì tàláhì mi ìwé sí wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kò fa lówó.
Ìyá kò sí ní jẹ́ ìyá wa.
Àmín. Bẹ́ẹ̀ni.
Tọmọtọmọ. Tọmọtọmọ.
Amina ya Allah.
Tìrantìran.
Àmín.
Tọmọ ọmọ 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 ọmọ. Ìran Muyideen, Sheikh Muyideen Àjàní Wọn ò ní tòsí.
Bello. Amina.
Wọn ò ní rí ìpọ́njú o.
Amina ya Allah.
Gbogbo àwọn aláwọ̀ yìí náà, gbogbo ẹni tó gbà ń pé òjíṣẹ́ dáadáa ni bàbá yìí ṣe dáadáa. Èmi ò lè sunkún. Ó dùn yàn mọ́ a gbọ́dọ̀ sọ fọ́lọ́run bẹ́ẹ̀. Torọ́ Ọlọ́run òun ló ní. Ó tún fẹ́ lọ lò ń bò mí. Ó tún ti mú lọ, ó fẹ́ lọ lò ń bò mí tí wọn ò tí ì mọ Ọlọ́run. Ó tún lọ sòótọ́ mi mẹ́. Mọ́ kò ní wá ní àwọ̀ Táwa mọ̀
Tí a ti mọ̀ tẹ́lẹ̀.
Allahu Akbar.
Ó lè wà lọ, ó lè lọ jẹ́ pé bóyá kèfèrí kan, àwọn fìràwọ́ nìkan tí wọn ò dà ní ọ̀rọ̀ ní ọ̀wà ní ọ̀yá. Wọ́n tó ń bọ̀ ìsàtẹ́lẹ̀ ọ̀yá máa sòótọ́. Ẹ̀mí àwọn Ọlọ́run ọ̀dẹ́ mi tuntun yóò dá fún ọ. Ìyá ẹni yá wá ẹ̀dùnnú. Ẹ má sọ fún ọ. Ẹ̀yin kọ́ lẹ ní o. Ẹni tó ní nǹkan ló mú nǹkan ẹ lọ.
Wọ́n bá jẹ́ yín lọ́kọ́ mú lọ. Kí làwọn ó sì? Bí ìyàwó kan lọ.
Bẹ́ẹ̀.
Ẹ̀mí wà. Àfi yọ wọ́n o. Àfi ń gbó kọ́ lọ́ǹgà ní pé ìtọ́lọ́mbà ti ṣe. Ẹ má bí léèrè o. Ẹkún kọ́ o. Alihamdulilayi, ẹ jẹ́ kó pẹ́ yín ọ̀pọ̀. Èyí tó bá dúpẹ́ jù. Làyín sàkárí tó.
La azidannakum.
Àsìdánù kan. Ẹni tó bá dúpẹ́ jù, òun ló rere ọwà lọ́wọ́ wa. So competition alihamdulilayi ọpẹ́ òun ni kí ó wà lọ́wọ́ yín báyìí o. Competition rẹ̀ òun ni kó wà lọ́wọ́ ẹni tó bá ṣe alihamdulilayi jù pé o ṣé o Ọlọ́run, o ṣé o, o ṣé o, o ṣé o. Yóò dáa fún ọ. Èmi dúpẹ́ o.
Alhamdulillah. Èmi náà dúpẹ́ o.
Mo wá bí lénìí tí mo tiẹ̀ lè dé bí lénìí. Wọ́n bá yẹ pé mo ti lọ ń kọ́. Ṣé mo lè dé bí? Àwọn mi fẹ́ dé bí ohun ò lè dé. Ẹlòmíì fẹ́ dé bí láàárọ̀. Ọlọ́run sì ti mú lọ. Abẹ́rù bẹ́ẹ̀ ẹ̀rù bẹ́ẹ̀ ni. Abẹ́rù gbogbo ẹni tó fẹ́ wá bí yìí ló lè dé. Débi o, mo dúpẹ́ o. Wá sì wọ Ọlọ́run. Ọba jẹ́ ń délé láyọ̀. Orí ahọ́n ló wà. Àṣẹ Ọlọ́run ní máa ṣe. Ẹ sáà fọlọ́run lẹ́yìn. Èmi ẹgbẹ́ mi ṣe wà yìí. Mo takùtọ̀ lọ́hùn.
Èmi náà takútọ̀ lọ́hùn.
Ẹni tí ọba takùtọ̀ lọ́hùn. Ó lẹ̀rú máa wà. Ẹ̀rù ọbẹ̀ mi.
Ẹ̀rù obìnrin náà.
Nígbà ọba ti lọ yá.
Ó yá náà.
Ṣé ẹni tó bá ti lọ yá, ẹ̀rù kúkà ọ̀bà. Nítorí kọ̀ láṣẹ lórí mi, ẹ̀rù rẹ̀ ọ̀bà mi, ẹ̀rù ẹni tó dá ikú. Nọ́mbà. Nígbà bá wù. Ọ̀yà. Tó bá ti yá ọ̀yá nù o.
Ọlọ́run náà ní láàtàkàṣà òun náà sà wá àkàṣà ó ní ewu lẹ̀ ń páyà èèyàn sí Ọlọ́run lèmi ni ẹ̀ páyà torí mi mọ̀ dá ẹni tẹ́ ẹrù kò lágbára agbára tó ní èmi
Ṣé bẹ́ẹ̀ ní nọ́mbà àwọn màmá wa?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọgbọ́n ẹ́ Àjà wọn bá ń fún ní nọ́mbà kan.
Lágbára Ọlọ́run.
Ṣètìgbọ́ wọn wá fún ní ọ̀rọ̀ mi jù báyìí. Assalamu alaikum.
Wa rahmatullahi wa barakatuh.
Wa barakatuh. Wá já sí alhamdulillah.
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 Ẹja wa dé ládé.
Alhamdulillah.
Ẹja gbọ́ lọ́n tóbi.
Yìí ìjọba, aláwọ̀ máa yìí ní ìjọba, aláwọ̀ máa yìí ní ìjọba, aláwọ̀ máa yìí ní ìjọba. Bọ́lá wa ti ń bẹ pẹ̀lú yín, lọ́lọ́wà ó ń bẹ pẹ̀lú àwa, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tolúwa ni. Aláwọ̀ máa yìí ní ìjọba, ṣé o mọ̀ yédè ní bàbá tiwa? Aláwọ̀ máa yẹ ní ìjọba, Aláàjì Rashidi President General, aláwọ̀ máa yìí ní ìjọba. Ìdáwọ́ tí wọ́n ṣe ní ìyá wa, aláwọ̀ máa yìí ní ìjọba. Olúwa tí ń bẹ
pẹ̀lú yín lọ́lúwa ó bẹ pẹ̀lú àwa wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Tolúwa ni. Aláwọ̀ máa yìí ní ìjọba.
Láti bẹ́ẹ̀ láti
Ẹ jẹ́ pé o, àdísà rẹ̀ o, orí ìtẹ́ òní kọ́ nínú ẹ̀kọ́ bàbá yìí.
Àmín. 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 Àmín ya Allah. Àmín. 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 Allahumma àmín.
Àmín ya Allah. Àmín.
Ọ̀yá mi
Kábíyèsí o.